Tó mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú náà tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ o. Bẹ́ẹ̀ ni ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jáde kí ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Wọ́n ní if GN has been an effective president, someone without certificate won't have ruled us. Tó túmọ̀ sí wípé tó bá jẹ́ wípé ètò ìṣèjọba ti Jonathan, tó bá jẹ́ pé ó lọ dáadáa ni, kò ní fa ẹni tí ò ní ìwé ẹ̀rí. Ó lẹ́ni tí ò ní ìwé ẹ̀rí kan, tí ò ní páálí kan, kò ní jáde láti wá máa darí ìlú. Nínú ọ̀rọ̀ arákùnrin kan mà ló jáde ló sọ̀rọ̀, ìyẹn Délé Fárótìmí. Ó sọ̀rọ̀ nípa ètò ìṣèjọba Nàìjíríà bó ṣe ń lọ. Ó ní ó kàn mí lóminú o, nítorí wípé ó sọ̀rọ̀ nípa ààrẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Goodluck Jonathan, àti ààrẹ Muhammadu Buhari tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Fárótìmí ó fọ́ àwọn kókó ọ̀rọ̀ jáde jáde nínú ọ̀rọ̀ tí ó ń sọ. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́. Ó ní tó bá jẹ́ pé ìjọba Jonathan, pé tí ò bá ti dá gbogbo àwọn wọ́lùwọ́lù ilẹ̀ ni, ó ṣeé ṣe kí ètò ìlú Nàìjíríà kó lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀. Ó ní bí gbogbo nǹkan ṣe dàrú báyìí, ó ní ẹ̀bi pé Jonathan, ìyẹn Ebele Jonathan, tó lọ fa ẹni tí kò ní ìwé ẹ̀rí, tí kò ní certificate, ìyẹn tó lọ fà á jáde, tó lọ fa Muhammadu Buhari jáde wá kó wá tó wá gbé agbára lé e lọ́wọ́. Oníṣẹ́ ni tó jẹ́ pé kò lè darí kankan, kí ló dé tó fi wá gbágbára lé e lọ́wọ́? Òun ló wá kó Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà yìí sí wàhálà táwa báyìí. Ó ní tó bá jẹ́ pé Jonah ti wò ó dáadáa ni, á ti mọ̀ pé irú ẹni yìí kò kójú òṣùwọ̀n tó, tàbí pé bóyá ó fẹ́ ní ìgboyà tó láti darí. Nígbà tí while focusing on Buhari's agriculture policy, ó wá ń wẹ̀ wò bí bàbá Buhari bó ṣe da ohun gbogbo rú. Ó sọ̀rọ̀ níbi ètò àgbẹ̀, ó ní Buhari ó fìdí rẹmi gidigidi níbẹ̀ o, débi pé kò sí ìlọsíwájú kankan níbẹ̀. Ó ní despite receiving significant government subsidies, pẹ̀lú bí wọ́n ṣe ń gba owó subsidy tó orí, síbẹ̀síbẹ̀ pàbó ní gbogbo ìgbà tí ó darí Nàìjíríà já sí. Ó ní ìdí yìí tí Nàìjíríà fi wá wà ní júùjù. Ó wá sọ̀rọ̀, ó ní tí ó bá jẹ́ wípé Jonah ó jẹ́ ààrẹ tó dúró dáadáa ni, tó ṣe ṣémṣém, tó dẹ̀ wo ẹni tó máa fà wọlé, ó ló ṣeé ṣe kí orílẹ̀-èdè yìí kó má wà nínú mess tí wọ́n wà, ìyẹn nínú rògbòdìyàn tí wọ́n wà yìí o. Ó wá sọ̀rọ̀ jáde, ó ní báwo ni ó ṣe jẹ́ pé wọ́n máa lọ fa odidi Muhammadu Buhari tó fi ọ́fíìsì lẹ̀ as president fún láti fún bíi 30 ọdún sẹ́yìn, tí ò dẹ̀ lágbára, without even having the capacity to get a school certificate, tó ti fi ọ́fíìsì lẹ̀, síbẹ̀síbẹ̀ kò tiẹ̀ gbìyànjú láti ní ìwé certificate, ìyẹn ìwé ẹ̀rí, pé kò ní rárá. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló jẹ́ kí wọ́n fà sílẹ̀? Ẹ fi bàbá Ìyábọ̀ lẹ̀, ẹ fi Jonathan lẹ̀, nítorí pé ohun tó máa jẹ ni wọ́n ń wá o. Èèyàn kan ló kọ́ síbẹ̀, don't come for me o. Ah, ẹ jẹ́ ká wo àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ, nítorí pé kí ni àwọn èèyàn ń bínú, ó ń da ẹ̀bi lórí Jonah. Oní Jonah ni kò wojú dáadáa kó tó fa ẹni tí ò ní ìwé ẹ̀rí lẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ ohun tẹ́ni sọ. Ó ní ẹ má má dá wọn lẹ́bi o, torí pé ohun gbogbo náà ó ti wà ní ètò bẹ́ẹ̀ ṣe fẹ́ sí. Tí ẹ bá sọ wípé Jonah ò dáa, pé òun ló fa Buhari sílẹ̀, abẹ́ ti gbàgbé ni wípé ẹ̀yin náà lẹ celebrate Buhari wípé tested and trusted ni o, pé òun náà ló lè tó kójú òṣùwọ̀n, òun ló lè ṣe é. Náà ìgbà tí economic Nigeria ti wá di yam pepper scatter scatter náà, ẹ̀ wá ń dà lé lórí onírùn. Ẹ fi ẹni ẹlẹ́ni sílẹ̀, torí pé ẹ̀yin náà pẹ̀lú àwọn tó set pé bẹ́ẹ̀ ni òun ló lè ṣe. Ó ga o, àwọn èèyàn ń para. Ó ga o. Ẹnìkan ló sọ̀rọ̀ yìí, ó ní pé nísìnyí Jonathan ò dáa, àbí nísìnyí Jonathan ò dáa, ṣùgbọ́n ó gbé Buhari wọlé. Lọ́rọ̀ kan, Buhari dáa, Àbí Buhari dá ló ṣe gbé Tinubu wọlé? Ó ní náà ẹ wá kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, kẹ́ ẹ wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ta lè ètò ìṣèjọba rẹ̀ dùn mọ́yàn jù. Ẹ máa rí i pé ẹni tí ẹ sọ pé kò dáa yìí ni àwọn èèyàn máa mú, ìyẹn Jonathan, nítorí ìgbà ẹ̀ sì dáa. Ẹ tún máa gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Ìkan ní ọ̀ ìgbà tẹ́ ń sọ pé èèyàn kan ò ní páálí ẹjọ́ yìí tó ní American certificate, tó dẹ̀ jẹ́ pé ebi ń pa àwa ará ìlú ń kọ́. Wọ́n ní tó ní American certificate tó jẹ́ pé ó gbé ẹ̀kọ́ gboyè gan, kí ló fi dà? Ebi ń pa àwọn ará ìlú. Ẹnìkan ló sọ̀rọ̀, ó ní ìṣòro tá a ní tá à ń dojúkọ ni wípé àwọn èèyàn yìí kàn máa ń fẹ́ ṣe ìfẹ́ inú ara wọn ni. Wọ́n á lọ fa ẹni tó jẹ́ pé wọ́n mọ̀ pé kò lè ṣe é, kò lè ká ojú ẹ̀, wọ́n á lọ fà á sílẹ̀ débi pé ìyà máa wá máa bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn ará ìlú. Ẹ wo, ẹ jẹ́ ká tún ka nǹkan tí àwọn ènìyàn sọ, torí pé àwọn èèyàn ń para. Ẹnìkan ló sọ̀rọ̀ yìí, ó ní mo gbé fún yín jáde, Bùrọ̀dá Délé Fárótìmí, wípé ẹ̀yin yìí ẹ ò sí lára àwọn tí ó máa ń ṣe màgòmágó, bó bá ṣe lọ lẹ ṣe máa ń sọ̀kò ẹ̀, pé òótọ́ ní gbogbo nǹkan tí ẹ̀ ń sọ. Mo gbọ́ eléyìí, mo tún fọ́. Èèyàn kan ní bẹ́ẹ̀ ni o. Ó ní tí ó bá jẹ́ pé ọ̀kan lára àwọn human rights ni ó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ni, tó dẹ̀ sánmọ́ná ni o. Oníṣẹ́ rí gbogbo àwọn ìwà ẹranko yìí, gbogbo ìwà àwọn ìwà ọ̀dẹ̀ yìí, ó máa ti gbá gbogbo wọn sí ẹ̀gbẹ́ kan, tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn máa wà ní gágá tàbí kó wà ní ọgbà wèrè. Sọ fún mi, báwo ni orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ lọ síwájú pẹ̀lú àwọn ènìyàn bíi ọpọlọ ẹdìyẹ tó jẹ́ pé àwọn ló ń darí orílẹ̀-èdè? Ó ga o. Wọ́n ní báwo lórílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ wà níwájú tó jẹ́ pé àwọn ọlọ́pọlọ ẹdìyẹ ló ń darí orílẹ̀-èdè? Èmi kọ́ ni mo sọ o. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun la fẹ́ o. No retreat, no surrender. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, ẹ wò ó, ẹ bá wa subscribe síbẹ̀. Fárótìmí yéé sọ̀rọ̀ àlùfàǹṣá sí Dr. Goodluck Jonathan, àti pé gba ẹ̀gbọ́n rẹ̀ Tinubu lámọ̀ràn kí ó lè ṣe bí adarí gidi, nítorí ẹ̀bí Jonah kọ́. Táwọn ènìyàn sọ nìyẹn o. Mọ̀lẹ́bí bàbá Jonah kọ́ o, nítorí pé tí bàbá ọ̀gá yín gan tẹ́ fi tayọ̀tayọ̀ gbé wọlé bá ti ṣòlú dáadáa ni, kò ní wọ́ báyìí. Ẹ wo ẹ̀yà mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Ṣe rí ìdí tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó? Nítorí pé ó ti sú wa, a ò ṣe mọ́. Ẹ pín ìlú yìí sí méjì, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. La fi ń fi àsìkò yìí dágbére fún yín pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé o. Bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.